أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل الله. إن شاء الله kóòtù ni a wà báyìí. Kóòtù la wà báyìí. Bí ẹjọ́ náà ṣe ń lọ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á gbọ́ lẹ́nu tí wọ́n jẹ́, tí wọ́n rẹpísẹ́ǹtì lọ́ọ̀yà tó dúró fún bàbá wa Òkútagídí. Inshallah, lọ́ọ̀yà Saddam. Ẹ má bínú láti àárọ̀ wípé ọ̀rọ̀ náà pẹ́ díẹ̀ ká tó kóòtù yẹn. Ó gba omi mu lónìí. Ó gba omi mu púpọ̀. Inshallah. Bàbá wa Ọláòtí, ẹ wọlé. Inshallah. Ilé ẹjọ́ yìí ó jẹ́ ká mọ̀ wípé àwọn lọ́ọ̀yà Ìlọrin yìí wọ́n jiná, wàláì wọ́n jiná. Kódà àwọn mùsùlùmí tí wọ́n gbé àwọn eléyìí lọ sí kóòtù, wàláì wọ́n mọ òfin. Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ báwọn èèyàn sọ̀rọ̀. Inshallah. Bismillah rahman rahim. Lọ́ọ̀yà Saddam, àwọn ni a fẹ́ kí wọ́n update àwọn èèyàn pẹ̀lú báwo ni ọ̀rọ̀ náà ṣe ń lọ nínú kóòtù lọ́wọ́, torí pé a rí i pé adájọ́ dìde, wọ́n tọrọ ìṣẹ́jú mélòó kan. So a gbọ́ lẹ́nu lọ́ọ̀yà wa, káwa má bẹ́ẹ̀ àìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Salamu alaikum lọ́ọ̀yà.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Ẹ dákun, a fẹ́ kí ẹ brief àwọn èèyàn ní. Ok, àwọn agbófinró, ok. Now, So lọ́ọ̀yà, ẹ dákun, a fẹ́ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ kí ni ṣẹlẹ̀ nílé, torí àwọn èèyàn ti ń retí láti àárọ̀.
Go, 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 go. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. كلما أوقدوا نارا للحرب أطفأها الله وإن جندنا إن شاء الله لهم الغالبون.
We are begging you, please, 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 we are begging you, please. I'm begging you.
We are on live program.
Either I know that was what I'm saying. It's not to be allowed, please. Either outside, but not really from the place.
Oya, ẹ máa bọ̀ mí. Ẹ máa bọ̀ yá.
Are you a journalist?
Come here. Oya.
Okay,
Oga, what is it? You said you should leave. I'm dragging. What's the problem? You said you should leave. I said you should follow me. Don't have right to tell me to follow me. What's the problem? What you want to?
Ẹ ṣeun sir.
Ẹ mọ̀ bọ̀ wá bí.
Ṣé ẹ ti pa?
Ẹ dúró báyìí. Ẹ dúró báyìí.
Ẹ mú fóònù yẹn wá náà kí n update àwọn èèyàn.
Ẹ wọnú ibẹ̀ wọn.
Ṣe láì. Àmọ́ nǹkan tí àwọn ọlọ́pàá yẹn jẹ yó, àmọ́ tí wọ́n jẹ yó, tí wọ́n múra kankankan bí ìgbà tí ara ń kànyàn ni wọ́n ṣe behave lénìí. Alhamdulilayi, lọ́ọ̀yà wa dẹ̀ proof ara wọn, inshallah. Alhamdulilayi.
Àfáà máa ṣe dín lọ, mọ́ wọrí. Àfáà, continue.
Mo ti gbà.
Continue.
So ọlọ́pàá yẹn ò ní right láti gba fóònù ní ọwọ́ mi. So làwọn lọ́ọ̀yà mi ń try láti sọ fún wípé kò ní ẹ̀tọ́ láti gba fóònù ní ọwọ́ mi, torí pé ibi tá a dúró sí kìí ṣe inú kóòtù. So kìí ṣe inú kóòtù, inshallah. Okay.
I was there. Let's go. What law have I performed by saying let's go? Wọ́n fẹ́ jábọ̀ tó bá jẹ́ àgbà yín gbà mí, èyí sì gbà gbé níyà yìí. I won't take that from anybody.
So ara nǹkan tí à ń sọ nìyẹn.
Kódà tí
À ń interview àwọn èèyàn, a sì ti jáde kúrò nínú kóòtù. Ó sì ní ká kúrò níwájú kóòtù. Lọ́ọ̀yà wa dẹ̀ ní ká kúrò níwájú kóòtù, ká máa lọ síbòmíì. À ń lọ.
Bá a ṣe ń lọ ló fẹ́ gba fóònù ní ọwọ́ mi. So ìyẹn ni lọ́ọ̀yà wa ń try láti sọ fún wọn wípé "Mm-mm. Nígbà tó ti ní kí wọ́n kú ò, tá a dẹ̀ ti fẹ́ kú ò, so ò ní right láti gba fóònù lọ́wọ́ ẹni tó ní fóònù." So a fẹ́ continue láti mọ̀ ṣàlàyé nípa bí ọ̀rọ̀ náà ṣe ń lọ, inshallah.
Yá padà sọ́dọ̀ wọn. Àwọn èèyàn gan sọ fún àwọn èèyàn sọ fún wọn pé àwọn èèyàn tẹ̀ jẹ́rìí ní sáà
Alhamdulillah.
Allahul musta'an, Allahul musta'an.
before ká tó máa lọ. Àwọn èèyàn jẹ́rìí wọ́n ní lọ́ọ̀yà Sàdámù kò ní jàjẹ̀bi.
Wọ́n ní lọ́ọ̀yà
Alhamdulillah,
Wàláhì, inú mi dùn fèyí tí
Sàdámù ò ní jíjẹ̀bi. Kódà àwọn lọ́ọ̀yà yòókù ní sọ bẹ́ẹ̀ pé ẹ̀ ní jíjẹ̀bi.
Alhamdulillah,
Náà wọ́n fẹ́ kẹ́ update àwọn èèyàn tó ti wà ń bí nísìnyí, about 500 viewers ló ti wọlé.
Alhamdulillah rabbil alamin.
So àwọn èèyàn ń retí kí ní ṣẹlẹ̀ látàárọ̀.
Lẹ́yìn àwọn ayatu Qur'aniyya tá a fi kí Ọlọ́run lẹ́ẹ̀kan kí short interjection ó tó wáyé, a dúpẹ́ fún Ọlọ́run, a sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri ayé, Mùsùlùmí, Kírísítẹ́nì, àtẹni tí èsì kankan nú méjèèjì tí ń fi ẹ̀mí òdodo ìjọmọlúàbí èèyàn tẹ̀lé ọ̀rọ̀ yìí. A kí gbogbo yín, a sì dúpẹ́ fún yín. A dúpẹ́ fọlọ́run pé ní gbangba àtàǹbí náà, kódà àwọn tí ò sí mẹ́gbà tí interjection yẹn ṣẹlẹ̀ nísìnyí, táwọn èèyàn ń wí ńgbà tán dé ni pé Sàdámù ò ní jíjẹ̀bi.
wàláhì.
Sàdámù kí è jíjẹ̀bi, Ìlọrin è jíjẹ̀bi, Ìsìlámù è jíjẹ̀bi. Ntẹ́ bá rí tí Sàdámù bá ṣe ní ìwà kan táyé bá fi ń ròyìn pé eléyìí mọ̀ dáa nínú wa, ntí Ìsìlámù ń kọ́ wa táwa mùsùlùmí fi ń lo ayé nìyẹn. Èyí ò ń bá wọn. Lórí case tí a wá fún ní court láàárọ̀ yìí, ruling lórí preliminary objection tí wọ́n file, mo sọ òyìnbó Yorùbá kan jọ òní, mo ní "We are doing lawyering job." Àwọn yẹn call attention mi wípé kò tẹ́ ẹ gbóyìnbó mi ní lájọ́ tí n ti ń grant interview, mo decide láti mọ́ sóyìnbó ni, torí wípé audience lèmi fẹ́ bá sọ̀rọ̀, àwọn èèyàn mo fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣèrò. Àwọn èèyàn tí mo sì fẹ́ bá sọ̀rọ̀, àwọn tí yóò gbóyìnbó ló pọ̀ ńbẹ̀ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Bí èèyàn bá fẹ́ mọ̀ bí mo gbé èbó, bí n gbé èbó, apply sí University of Ìlọrin bí tí n ti ń teach, kọ́ wá kíláàsì mi kí n kọ́ ọ níṣẹ́, àbí kó wá court níbi tí mo bá ti ń ṣe case. Come and see my output, come and feel it and experience it. You know what it takes to be what I am today.
Èyí ni fèsì tíjọ́ ní.
Alhamdulillah. Èsì tíjọ́ òní nìyẹn. So láàárọ̀ yìí, ruling tí kóòtù kà fún tí ń jẹ́ èsì àbájáde atótónu apá kìíní tí wọ́n nílé ẹjọ́ ò lágbára àtàṣe àti gbẹ́jọ́ yẹn, àti atótónu tí àwa lọ́ọ̀yà olùpẹ̀jọ́, àbájáde rẹ̀ ni pé kóòtù ṣe iṣẹ́ náà, wọ́n ṣe research tí wọ́n lórí ẹ̀, wọ́n fi òfin fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ wọn, objection wọn, àtakò wọn sí jurisdiction kóòtù kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò rẹ́sẹ̀ fi múlẹ̀, kódà kò ní ìdí ìjòkó rárá. So ilé ẹjọ́ dànù, tí ń já sí wípé their objection was dismissed by the court. Dismissed, I mean it was declared dismissed.
Wọ́n dànù.
Ilé ẹjọ́ dànù pẹ̀lú ẹ̀yìn ọwọ́ méjèèjì, wọ́n tún fi ìpá gbá a, tí ń túmọ̀ sí wípé n tí wọ́n gbé wá sí kóòtù tá a torí ẹ̀ wá lónìí, wọ́n lulẹ̀ lẹ́ẹ̀kan sí i láàárọ̀ yìí, wọ́n lulẹ̀ lórí ẹ̀.
Alhamdulillah. Bẹ́ẹ̀
So ìyẹn ó máa jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kàn ń sọ̀rọ̀ láì nídìí àti láì lẹ́kọ̀ọ́ nípa táǹsì kẹ́ ẹ fi mọ̀ wípé nílọrin bí òfin làwa fi ń ṣiṣẹ́. Àwa lọ́ọ̀yà lọrin, iṣẹ́ lọ́ọ̀là ń ṣe, kì í ṣàròyé orí social media. Hadha huwa.
kẹ́ tó lọ skul gan-an ń kọ́, iṣẹ́ kí lẹ̀ ń ṣe tẹ́lẹ̀?
Iṣẹ́ ọ̀rọ̀ èyí tọ́lọ́run rán wa.
Iṣẹ́ ọ̀rọ̀.
Akramakumullah.
Gbogbo ẹni tí ó bá sì ti mọ Alukorahan dáadáa yóò mọ̀ wípé Alukorahan gangan fúnra rẹ̀ ìwé òfin kan ni tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti study rẹ̀, ó ti automatically ó ti jẹ́ lọ́ọ̀yà lérí ọ̀rọ̀ òfin kan tí ń jẹ́ òfin ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
So bàbá, a dúpẹ́ fún yín gan. Bàbá Ọlọ́run tí bóyá ní béèrè tí ẹ̀yin náà
Alhamdulillah.
Ìbéèrè tí mo ní nísìnyí pé bí ìsinmi tí ẹni adájọ́ wọn wọlé lọ nísìnyí, ṣé yàtọ̀ èyí tẹ́ ẹ sọ fún wa yìí náà nísìnyí, ó tún possible ká tún gbọ́ mi tó tún
fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ni, ó possible ká gbọ́ nǹkan mi because wọ́n ètí adjourn case yẹn.
yàtọ̀ sí sà?
Reason tán sì fi tí adjourn ẹ̀ ni wípé n tó fi ń wí ni wípé n tí ilé ẹjọ́ bá láwọn ń bọ̀ wá ṣe lónìí ni ilé ẹjọ́ lẹ́tọ̀ọ́ àti ṣe. Wọn ò lè introduce business míì tí ò sí nínú n tí wọ́n adjourn case fún. N tí wọ́n sì adjourn case fún lónìí, òun ni kí wọ́n ka ruling. Wọ́n ti kà á tán. So àwa lọ́ọ̀yà olùpẹ̀jọ́ ní Ntí ilé ẹjọ́ torí ẹ̀ ní a máa bọ̀ lónìí àti ṣe é tán, ẹja lọlé ká padà wá ń jọ́ mi fún un tó bá So àwọn lọ́ọ̀yà wọn wá ní kò lè rí bẹ́ẹ̀ o, àwọn làwọn ó determine tó bá kàn.
Ntọ́ bá tún kàn.
Ilé ẹjọ́ ní kí wọ́n fáwọn ní time díẹ̀, àwọn ń padà bọ̀ wá.
A jẹ́ pé láìpẹ́ sísìn á tún mọ nǹkan míì
Ní tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Èmi rò pé ká yọ̀ǹda bàbá wa.
Alhamdulilayi.
Walillahi alhamd.
A rí i pé nísìnyí báyìí, ẹ jẹ́ ká yọ̀ǹda yín.
Alhamdulilayi.
Àwa náà bá àwọn ará lè sọ gbólóhùn kan sí méjì. Alhamdulilayi, bó ti rí ni agbọ́lẹ́nu lọ́ọ̀yà Saddam yẹn, bí àwọn ọlọ́pàá yẹn ti ń jáde láti fẹ́ mọ àràsù wa. Àmọ́ nǹkan tí ọlọ́pàá náà rí tó fi ṣe ń tó ṣe yẹn. So àwọn lọ́ọ̀yà gan tí wọ́n kù gan sọ pé Saddam èjì jẹ̀bi. Ní tí gbogbo àwọn lọ́ọ̀yà sì ń sọ nìyẹn pé Saddam èjì jẹ̀bi. Alhamdulilayi, wọ́n sì jẹ́ lọ́ọ̀yà tó competent, tó mọ tí ń ṣe. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ọlọ́pàá yẹn ò ní right láti gba fóònù lọ́wọ́ wa nígbà tó jẹ́ wípé ibi tó ní ká kúrò ká má dúró sí àti kúrò níbẹ̀. Kí ló tẹ̀lé wa tó fẹ́ gba fóònù ní ọwọ́ wa sí? Ara nǹkan tá a máa ń wí nù. Orílẹ̀-èdè yìí, gbogbo sẹ́kọ̀ọ̀kan ló nídìí kí wọ́n tún máa kí kánsẹ́lì máa wáyé ní gbogbo ìgbà. Ń bẹ nínú àfa orientation èyí kó máa wáyé ní gbogbo ìgbà. Ń bẹ nínú àwọn àfáà tó jẹ́ pé wọ́n tún nídìí orientation, káwọn àfáà yòókù máa pè wọ́n níbi ìwà àbàjẹ́. Bẹ́ẹ̀ náà ní gbogbo sẹ́kọ̀ọ̀kan ń bẹ nínú oníṣòwò tó nídìí orientation, ń bẹ nínú ọlọ́pàá tó nídìí orientation, ń bẹ nínú oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ tí ń jẹ́ iṣẹ́ tí èèyàn gbọ́dọ̀ máa jára iṣẹ́ ara rẹ̀. N tó fẹ́ mú ọlọ́pàá yẹn gba fóònù lọ́wọ́ wa kò yé wa, torí wípé a dúró nínú kóòtù. Ibi tá a sì dúró sí tọ́ ló súnmọ́ kóòtù, ọtí ní ká kú, a sì ti ń kú òun bẹ́ẹ̀, ó sì tún tẹ̀lé wa. So bó ṣe rí nìyẹn. Gbogbo ara lé pẹ̀lú ògo Ọlọ́run, bí ọ̀rọ̀ náà bá tún ṣe ń lọ, ẹ bá wa share program yìí dáadáa torí àwọn tí wọ́n ń retí updating. Ẹ bá wa share program yìí dáadáa kó dọ́dọ̀ wọn. Alhamdulilayi, wa tá wà lórí live yìí nísìnyí báyìí, bíi 1,000 plus ni wa. Tá a bá share rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, automatically 2,000 plus shares ó ti wà ń bẹ̀. So salamu alaykum wa rahmatulahi wa barakatuh.